Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti orí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ sí ẹgbẹ́ APC. Ẹ gbàdúrà fún àwọn aṣíwájú ẹgbẹ́ APC. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn gbàdúrà fún gbogbo àwọn olórí ẹgbẹ́ òṣèlú pátápátá, kí wọ́n gbàdúrà fún àwọn olórí ẹgbẹ́ APC nítorí ọ̀rọ̀ wọn ń fẹ́ àbójútó pàtàkì jùlọ nípasẹ̀ ẹ̀mí wọn. APC yóò pín kẹ́lẹkẹ̀lẹ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. APC yóò pín sí ọ̀nà púpọ̀. Báyìí ni Olúwa wí, APC yóò pín kẹ́lẹkẹ̀lẹ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Kọ déètì ọjọ́ òní sílẹ̀. Mo ti rán ọ̀rọ̀ yìí ní ọdún tó kọjá sí àwọn ẹgbẹ́ òṣèlú yìí wípé kí wọ́n yí padà sí èmi Olúwa, wípé kí wọ́n fi ìfẹ́ ìjìnlẹ̀ bá ara wọn lò. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ APC wọ́n kọ etí dídi sí ọ̀rọ̀ yìí nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ àti ohun tí wọ́n fẹ́ dà. Olúkúlùkù wọn wọ́n ń sáré sí ipò òṣèlú, wọ́n sì ń ta ẹ̀jẹ̀ ara wọn sílẹ̀. Nítorí náà, ìdájọ́ ńlá ń bọ̀ lórí wọn. Èdè àìyedè yóò mú kí ẹgbẹ́ PDP náà kó pín. Báyìí ni Olúwa wí, wò ó, èmi Olúwa fẹ́ lo ọwọ́ agbára láti fi bá àwọn alágídí ènìyàn lò. Àwọn ènìyàn kí wọ́n gbàdúrà fún ẹgbẹ́ PDP nítorí pé ọwọ́ ìdájọ́ èmi Olúwa ó ti ń ru lórí ẹgbẹ́ PDP. Èdè àìyedè yóò ṣẹlẹ̀ tí yóò sì mú kí ẹgbẹ́ PDP kó pín sí ọ̀nà púpọ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa fún àwọn àsọtẹ́lẹ̀. Chánẹ́ẹ̀lì wa náà ní Àpọ́stélì Paul Òkìkí Jésù on YouTube.